Kíra wa, ká kíra wa ọmọ Yorùbá, ẹ jẹ́ a bára wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ká bára wa jó, àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Ọmọ aráyé sọ, wọ́n sọ, wọ́n sọ kiri. Àwọn pẹ̀gànpẹ̀gàn ṣẹnu bọ̀ ni wọ́n sọ kiri. Wọ́n lọ́jọ́ ní Yorùbá, wọ́n lálẹ́ ní Yorùbá. Ká ìfẹ́nu yín wọ̀nà. Yorùbá pa, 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 Yorùbá dé, dé, dé. Yorùbá wọlé ọ̀tá lulẹ̀ ó di wó, wó. Yorùbá bojú ọ̀tá gbolẹ̀ ó di kúrúkúrú. Ìgbà yìí lọ́tà àwa mọ̀ ó pa ó bá bẹ̀rẹ̀. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Ta ni ń sọ pọ̀lẹ́ ni wá? Kó wá wo bí ilé tí ń jóná bí pápá. Kó wá wo bí mọ́tò tí ń jóná bí pápá. Kó wá wo bí ènìyàn tí ń yọ̀rọ̀dọ̀ bí àkàrà. Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó takuru.
Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó yan rodo.
Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó takuru.
Ẹ tún bá mi wẹ́ tiẹ̀.
Ó yan rodo. Ìgbà yìí lọ́tà àwa mọ̀ ó pa ó bá gbẹ̀rẹ̀. Àwa náà kọ́ Olódùmarè lólùgbèjà o. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Orí wa ló lé, ó lé, ó lé ju tiwọn lọ o. Ẹ̀dá wa máa ló mú wọn o, àwa ti jàjàyè. Ẹ̀jẹ̀ ọ̀tá làwa tẹ̀ mọ́lẹ̀ o, ká fi ṣètùtù. Àlá tó ní lọ, òkè la ó máa wà o. Òkè la ó máa wà o, látòní lọ.
Òkè la ó máa wà o.
Títí ayé o.
Òkè la ó máa wà o.
A ga jù wọ́n lọ.
Òkè la ó máa wà o.
Ẹ bẹ̀rẹ̀ ijó yá.
Òkè la ó máa wà o.
Látòní lọ.
Òkè la ó máa wà o.
A ga jù wọ́n lọ.
Òkè la ó máa wà o.
Látòní lọ.
Òkè la ó máa wà o.
A ga jù wọ́n lọ.
Òkè la ó máa wà o.
A ga jù wọ́n lọ.
Òkè la Ká ṣiṣẹ́ ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Yá, ẹ kú dédé àsìkò yìí o. Mo kí yín o, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, lónílé, lálejò. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ òmìnira. Mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá kákàkiri àgbáńlá ayé, ibikíbi tí ẹ ti ń wò wá. Mo kí yín lónílé, mo kí yín lálejò. Ọmọlúkà yín rèé o tí ò pé méjì. Ẹ jẹ́ n fi àsìkò yìí kí n máa fi kí gbogbo ẹ ṣe sùúrù. Ẹ jẹ́ àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá lónílé, lálejò, lọ́kùnrin, lóbìnrin pé ẹ kú dédé àsìkò yìí. Ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí tún kí yín pé a kú ìpalẹ̀mọ́ àṣekágbá òkú ìyá olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. A kí gbogbo ẹ̀yin tí ẹ ti nawọ́ sí wa lọ́tùn lósì nígbà tá a fẹ́ fún àwọn èèyàn láṣọ àti ìgbà tí a tún wá mọ́tò. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ nawọ́ sí wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Síbẹ̀síbẹ̀ náà, àti rí iná fowó mọ́tò, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ nawọ́ sí wa pátápátá pé Ọlọ́run á túbọ̀ máa gbọ́wọ́ yín ga, á máa bùkún àpò yín lágbára Ọlọ́run. Òkè báyìí òun lọ́wọ́ afúnni gbé. Ẹ̀ ní rẹ̀yìn láéláé, ẹ̀ ní relẹ̀. Ibi tẹ́ ẹ ti ń mú ọ̀pọ̀ lọ́lọ́run ló máa bá wa fi síbẹ̀ láṣẹ Olódùmarè. Ó kù bíntín tá a máa gbéra sọ́nà inú ọ̀sẹ̀ yìí kúkú ni a gbéra sọ́nà. Ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá wa tẹ́ ẹ mọ̀ nípa àdúrà, ìbáà jẹ́ nípa ti Kìrìsìtẹ́nì, ìbáà jẹ́ nípa ti Mùsùlùmí, ìbáà dẹ̀ jẹ́ nípa ti ìṣẹ̀ṣe, ẹ wọnú àdúrà kẹ́ fàdúrà sí wá ká lọ láyọ̀, ká bọ̀ láyọ̀, kó ìkọ́ kì í kọ́ ọmọ ejò lẹ́sẹ̀. Inú ìwé Sáàmù ló wà. Ẹ ò kọ́lọ́run kó má jẹ́ kí ikọ́ kankan kó kọ́ wa lẹ́sẹ̀ lọ́nà. Ká lọ pẹ̀lú ayọ̀, ká padà pẹ̀lú ayọ̀ àtàláfíà. Bó jẹ́ àwa 10 la lọ, àwa 10 yẹn ká lọ pẹ̀lú ayọ̀, ká padà láyọ̀. Ká má gbúrò ibikíbi sí èyíkéyìí nínú wa. Anywhere táwọn èèyàn bá ti wá káàkiri àgbáńlá ayé, ká má gbọ́ búburú kankan sí ìkankan nínú wa láṣẹ Olódùmarè. Ẹ o, lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo yín pápátá pé ẹ kú dédé àsìkò yìí, ẹ kú kó lè dá, ẹ kú kó má bàjẹ́. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ jẹ́ kán lọ agbami ètò láì fi àkókò mi ṣòfò. Mo sọ fún yín o, mo sọ fún yín, mo sọ fún yín. Ṣé ẹ rí pé ó ti ń délẹ̀? Àwọn èèyàn ti ń pariwo, wọ́n ti ń sọ̀rọ̀ kinní kan ìgbà wo. Àwọn wo ló ń pariwo? Àwọn wo ló ń sọ̀rọ̀? Ẹ pín ètò yìí, ẹ ṣí ẹ. Mo fẹ́ sọ fún yín, ẹ̀yin lè fojú wò wá pàwọ́ kì í ṣe wòlíì. Wòlíì Ọlọ́run làwa. Ń táwa bá sọ, àtòkè ọ̀run ló ti. Ó Olódùmarè, kábíyèsí rẹ wọ ọba ìmọ́lẹ̀, ọba tó ní wá, ọba tó dá wa. Ó dá wa fún ohun èlò pàtàkì ni. Ohun èlò Ọlọ́run làwa jẹ́. Ìta bá sọ, ẹ má wò wá gẹ́gẹ́ bíi pé talẹ́lẹ̀ yìí, kí ló já mọ́ gan, kí ni nǹkan tó jẹ́ gan. Brother mi kan kọjá de, ó ní, "This time we should not allow them. It is time for us to tell them that this and this and that." A ṣẹ̀ṣẹ̀ máa sọ ọ́, ṣùgbọ́n wọ́n mú wa ní mugun. Ṣé rí ẹ̀yin àgbààgbà Yorùbá kan tí wàá gbọ́ o. Mo fẹ́ sọ fún yín sẹ́ẹ̀pẹ́ yín àgbààgbà Yorùbá, ìkà ló pọ̀ jù nínú yín. Mi ì fi sọ̀rọ̀ sí yín, mi ì fi bú yín, mi ò dẹ̀ dárúkọ ẹnikẹ́ni. Mo sọ unanimously pé ìkà ló pọ̀ jù nínú ẹ̀yin àgbààgbà Yorùbá. Màá dẹ̀ treat, màá sọ ìdí tí mo ṣe rò bẹ́ẹ̀, màá sọ fún yín. Ṣé ẹ rí, ẹ jẹ́ kọ́kọ́ fìdí kinní kan múlẹ̀ fún yín o.
Ẹ jẹ́ n kọ́kọ́ fìdí ẹ̀ múlẹ̀ fún yín, kẹ́ ẹ mọ̀ yẹn, kẹ́ ẹ fi sọ́wọ́ òsì, kí kẹ́ ẹ má fi jẹun. Tó bá sọ fún yín pé nǹkan máa rọ̀, pé nǹkan máa padà dẹ̀rọ̀, wọ́n ń tàn yín jẹ ni o. Bó ṣe máa lé lé lé, everybody tún máa fara dà á, kẹ́ ẹ máa adapt pẹ̀lú ẹ̀, tó máa mọ́ra nìyẹn. Reality lẹ gbọ́ lẹ́nu mi yẹn. Tó bá sọ fún yín pé ń bọ̀, mo ti sọ, mo ti sọ lọ́pọ̀lọpọ̀ gbà, bẹ́ẹ̀ ṣe máa máa fi wéra náà nìyẹn. Mo ń guarantee yín ni, tí daddy wa Tinubu tó bá parí ìjọba ẹ̀, tí Nàìjíríà ò bá tí ì fọ́, tí ò pín, tó ní kálukú ṣe tiẹ̀, mo ń guarantee yẹn ni, tó bá padà wọlé, èpè lẹ máa tún fi sìn lọ, ẹ tiẹ̀ pè fún mi. By then, Tinubu bá bẹ̀rẹ̀ sí ní gba àdúrà lọ́wọ́ yín, Ọlọ́run kó bùkún Tinubu. Ìgbàyé Tinubu, 80,000 ní bag of rice. Olórí burúkú yìí wọlé, a bag of rice ní 150. Tó fẹ́ pa wá ní, tó fẹ́ yùn wá lọ́rùn ní, bẹ́ẹ̀ tún ṣe máa máa pariwo nìyẹn. Ẹ lọ kọ sílẹ̀, èní ọjọ́ 19 oṣù kejì ọdún 2024. Ẹ ní ọ̀gbẹ́ni tán pè lọ́mọlúkà yóò má tiẹ̀ sọ̀rọ̀ yìí jọ náà lọ́hùn. I will keep on telling you reality. Ìdí tó fi rí bẹ́ẹ̀ ni wípé mò ń sọ lọ́pọ̀lọpọ̀ ọgbà, táwọn èèyàn bá fẹ́ sọ̀rọ̀ fún yín, wọ́n láwọn olórí ni ò dáa. Òótọ́, olórí lè má dáa, ṣùgbọ́n tá a bá tún bójú wò lọ́tún, tá a bójú wò lọ́sì, kì í ṣe olórí tí ò dáa ló ń di àwa níyà ní Nàìjíríà. Tí ìpìlẹ̀ bá dáa, ìpìlẹ̀ ẹ̀ pín program yìí, tí ìpìlẹ̀ bá dáa, bó ti wù kó lórí yẹn ya olórí burúkú tó, mo ń guarantee yín ni pé ara máa tu aráàlú, ara máa dẹ mẹ̀kúnnù. Mo tẹ́ bá wo ọ̀rọ̀ tí mò ń sọ, mo fi ń dá yín lójú ni. Fún àpẹẹrẹ, ẹ wo orílẹ̀-èdè Amẹ́ríkà. Àwọn Amẹ́ríkà gbàgbọ́ yìí pé president burúkú òun ni, kí lorúkọ ẹ̀, Donald Trump. Látìgbà t'Amẹ́ríkà ti ń jẹ́ Amẹ́ríkà, kò sí wàhálà, kò sí dààmú. President tó bá dé, ìwé òfin tó bá bá òun ló fi ń ṣèjọba, kò dẹ̀ sẹ́ni tó complain. Ihun tó bá wà nílẹ̀ ló ń tẹ̀lé. There are rules, there are constitution. That is what the olórí follow. Ìbá burú kánmọ̀ rírú ẹ̀ yìí, mo a ti kà á nínú ìtàn, àti ní president Amẹ́ríkà tó fagbórí bẹ́ẹ̀ ni, tó jẹ́ drug addict, former president of America tó jẹ́ president wọn rí, tó dẹ̀ jẹ́ drug addict, ó wà dáadáa síbẹ̀, ó mà ṣètò Amẹ́ríkà. Amẹ́ríkà máa ń lọ ní ètò, wọn ò parun, wọn ò sunkún, wọn ò ké o. Donald Trump, bó ṣe wù kó burú tó, Donald Trump dé, constitution tó wà nílẹ̀ ló bá, ó ṣèjọba Amẹ́ríkà. Níbi tí Ọlọ́run fẹ́ fi yà wọ́n lẹ́nu dé, táwọn èèyàn ń pariwo Donald Trump burú, èṣù ni, kò dáa, kò wúlò, ó burú jù. Láyé ìgbà tiẹ̀ ní coronavirus bẹ̀rẹ̀ o, COVID-19. Wọ́n pàṣẹ, ìjọba pàṣẹ pé kíkú yẹn má bàa pa àwọn èèyàn, ó ní káwọn èèyàn jókòó sínú ilé. Upon that, àwọn tó jókòó sílé, wọ́n lọ fún wọn lóúnjẹ, wọ́n gbóúnjẹ ọ̀fẹ́ fún wọn, wọ́n fún àwọn míì lówó láì ṣiṣẹ́, wọ́n fún wọn lówó, wọ́n fún wọn lóúnjẹ, wọ́n fi gbogbo nǹkan tẹ́ wọn lọ́rùn, wọn ò jẹ́ kí ìyà jẹ wọ́n. The only ìyà tó jẹ wọ́n ni pé wọn ò ráyè jáde láti inú ilé wọn lọ síbi tí wọ́n bá fẹ́. President tí wọ́n sọ pé ó burú ni o, òfin tó wà nílẹ̀ ló tẹ̀lé, constitution. Bó ti wù kó burú tiẹ̀ tó, ó bú sápò ara ẹ̀ ni, kò ní bú dé di constitution. Tó bá ṣe nǹkan tó against the constitution, ojú ẹsẹ̀ làwọn Senate máa jòkó, tó máa pé bíríkó tó lé lórí, the Executive Council. Kó o tó ṣẹ́jú, wọn á yọ lágá, wọn máa ó ní nǹkan tó 25 amendment. Ojú ẹsẹ̀ náà máa yọ, wọ́n máa gbé deputy ẹ̀, vice ẹ̀, wọ́n á gbé síbẹ̀, unnecessary person tó bá yẹ kó take over. Bó ti wù kó burú tó, aburú sáyà ara ẹ̀ ni. Tó bá débi ìṣèjọba, kò ní fara ní aráàlú, torí pé kí ni? Òfin wà ńlẹ̀ tí wọ́n ń tẹ̀lé, foundation wà ńlẹ̀ tó ti mọ síbẹ̀, táwọn mọlé lórí, tí ò ní sí àyípadà. But ní Nàìjíríà, ọ̀tọ̀ ni. Ẹ̀yin tẹ́ ẹ bá gbàgbọ́ yí pé àwọn leaders tá a ní ni ò dáa. Kò rí bẹ́ẹ̀. Èmi ń sọ ní gbogbo ìgbà, lóòótọ́ aláwọn leader tí ò dáa, tí wọ́n jẹ́ Sátánì, tí wọ́n jẹ́ ìránṣẹ́ ikú, ṣùgbọ́n in tó jẹ́ kó rí bẹ́ẹ̀, ìbámọ̀ nira bó ti wù kán burú tó, òun ni pé Nàìjíríà ò ní ìpìlẹ̀ tó dáa. Nigeria has no good foundation. Mo dúró lórí ẹ̀, mo dẹ̀ máa máa analyse ẹ̀ fún yín ní ení tere èjì. Nigeria has no good foundation. Number one, bó ṣe amalgamate wa papọ̀, ó wà fraudulent. Kò mú, kì í sọ̀nà tó tọ́ ni wọ́n fi amalgamate wọn tó fi so wá papọ̀ tipátipá. Láti ìbẹ̀rẹ̀ wá, oníkálukú ń ṣe tiẹ̀ ní, a kì í ṣe kan. Àrèwá wà lọ́tọ̀, Ìgbò wà lọ́tọ̀, Yorùbá wà lọ́tọ̀, à ń ṣe tiwa lọ́tọ̀ ni. Kò sí pé lágbájá fẹ́ lọ yọjú sí ti lágbájá, tàmẹ̀dù fẹ́ yọjú sí ti tàmẹ̀dù. Oníkálukú ń ṣe tiẹ̀ ni. Àwọn Bìrìtìkó ló dé tó ní kí iṣẹ́ yẹn bá lè rọrùn fún àwọn, àti pé ní táwọn bá ń rí káwọn lè fi mójútó bí tí ò ti sí kankan. Wọ́n mú gbogbo wa, wọ́n so wá papọ̀ pẹ̀lú agídí, tipátìkùkù. Wọ́n kọ̀ sí wàhálà lára ìran ọmọ Yorùbá. Wọ́n gé lára wa, wọ́n gé mọ́ orílẹ̀-èdè Dahomey tí wọ́n ti ń jẹ́ Benin Republic lẹ́ni tí wọ́n ò jẹ́ Dahomey mọ́. Wọ́n gé lára ìran ọmọ. Bẹ́ẹ̀ bá dé Benin Republic lẹ́ni, almost 40% of their population, Yorùbá ni wọ́n. Ara ìran ọmọ Yorùbá, wọ́n gé mọ́ wọn lọ́hùn. Wọ́n ṣàṣe wá bó ṣe wù wọ́n. Ìsopapọ̀ wa lọ́dún 1914, it's fraudulent, kò tọ́nà. Tẹ́ bá tún wá kúrò ní fraudulent ọdún 1914, ẹ tún wá padà wá sí 1960 independence. Ìpìlẹ̀ tó fi bá wa gbé independence yẹn kalẹ̀ is fraudulent. Gbogbo àgbáyé ló mọ̀ pé òmìnira tán fún wa, òmìnira irọ́ ni, lórí irọ́ ni. Àwọn tó kàwé tí wọ́n understand, wọ́n mọ̀ pé this òmìnira tán náà fún wa yìí, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Kẹ́ wá tún kúrò lórí yẹn, ẹ wá kọjá sórí constitution tá a wá ń lò lọ́wọ́lọ́wọ́. Láì sọ àní-àní fún yín, ànílè àti fi gbogbo ẹnu sọ̀rọ̀. Gbogbo yín tẹ́ jẹ́ ọlọ́gbọ́n, tẹ́ jẹ́ olóye, tẹ́ jẹ́ ọmọ orílẹ̀-èdè, ìran ọmọ Yorùbá tòótọ́ ọ́, tẹ́ jẹ́ ojúlówó ọmọ Nàìjíríà, tẹ́ lè pera yín pé ọmọ Nàìjíríà nìyí, tẹ́ dẹ̀ fẹ́ dúró lórí òtítọ́, gbogbo yín lẹ mọ̀ pé kò sí constitution ní Nàìjíríà. Nigeria is being governed without constitution. Decree náà fi ń rule wa ní Nàìjíríà. Nígbà tí ò bá ti sí òtítọ́ láti ìpilẹ̀ṣẹ̀ títí di àsìkò yìí, báwo lẹ ṣe ń expect pé kẹ́ ẹ gbéyàn rere wá kó wá ṣèjọba? Báwo ló ṣe fẹ́ ṣe? Èmi àtẹnìkan argue, wọ́n ní ṣèbí gbà tí Yar'Adua dé, nǹkan dẹrùn, nǹkan rọ̀, nǹkan ò wọ́n, igbá ṣe àwo mọ̀. Mo bú sẹ́ni, mo ní ẹ máa wá aláìmọ̀kan, aláìmọ̀kan. Yar'Adua tó take over as president, number one, Yar'Adua ó á fẹ́ ṣe nǹkan tó máa múnú yín dùn níwọ̀nba díẹ̀, ó fẹ́ fi wọ́ ojú yín mọ́ra ńgbà yẹn. Èmi ń sọ ní ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọlọ́pọlọ pípé ènìyàn, ẹ understand ọ̀rọ̀ tí mò ń sọ yìí pé tó bá jẹ́ pé Yar'Adua ò kú, òkúta lẹ máa sọ pa Yar'Adua kó tó kúrò lórí oyè. Gbogbo yín lẹ mọ̀, because it's at the level kan, agbára ẹ̀ ò ní tó ń ṣe tínú yín fi ń dùn, agbára ẹ̀ ò ní gbé mọ́ láti ṣe. Àwọn tó jẹ́ igi gangan ẹ̀, wọ́n á sọ fún pé you have to stop all this rubbish. Á stop ẹ̀ tipátipá. By the time tó bá máa stop ẹ̀, gbogbo yín náà lè máa bú sẹ́kún tẹ́ máa ké. I will keep on telling you, the problem we are having in Nigeria is not a problem of leadership. Leadership problem wà nú ẹ̀, ṣùgbọ́n tá a bá ní ká wò, ká yẹ̀ ẹ́ wò fínífíní, problem tá a ní tó ń dààmú wa ni problem wípé a kì í ṣe kan. Problem pa kì í ṣe kan ni. Ìtọ́ wá jẹ́ kọ̀rọ̀ yìí dùn mí lẹ́nu ọjọ́ bíi 3 sẹ́yìn, òun ni wípé gbogbo àwọn tá a jọ jẹ́ ẹ̀yà tá a wà nínú Nàìjíríà yìí, Ṣé mo báwọn ẹ̀yà kan wà tó jẹ́ pé kéékèèké ni wọ́n? Kò sí ẹ̀yà kankan ní Nàìjíríà tí wọ́n wọ 5 million. Tá a bá ti mú ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta tó jẹ́ gbòógì, tá a bá mú àwọn yẹn kúrò, kò sí ẹ̀yà tó wọ 5 million ní Nàìjíríà. Tá a bá mú Haúsá, Fúlàní kúrò, wọ́n ti pa wọ́n pọ̀, wọ́n ti jẹ́ kan. Tá a bá mú wọn kúrò, wọ́n sọ fún wa, wọ́n ní wọ́n jẹ́ bíi sixty something million. Tá a mú Yorùbá kúrò, wọ́n náà jẹ́ bíi fifty something million. Tá a mú Ìgbò kúrò, àwọn yẹn jẹ́ bíi thirty something million. Àwọn ẹ̀yà tó kù, kò sí kankan nínú wọn. Àwọn ẹ̀yà kéékèèké tá a jọ parapọ̀ tá à ń jẹ́ Nàìjíríà yìí, kò sí nínú wọn tó wọ 5 million. Tẹ́ bá wọ Middle Belt, oríṣiríṣi ẹ̀yà ló kún Middle Belt. Núpé wà ńbẹ̀, wọ́n ní Núpé, wọ́n ní. Tẹ́ bá wo gbogbo àwọn tó jẹ́ Núpé, tẹ́ kà wọ́n, wọn ò tó 5 million. Wọ́n ní Birom, no, sí area Middle Belt náà ní Birom wà. Wọ́n ní Tíbí, wọ́n ní Ìdòmà, wọ́n ní Gbárí, Gwari, wọ́n ní tí náà, oríṣiríṣi ẹ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Kò sí gbogbo àwọn ẹ̀yà tí mò ń dárúkọ fún yín wọ̀nyí tó wọ 5 million in population. Ṣùgbọ́n àwa mẹ́ta tá a jẹ́ ẹ̀yà gbòógì tí mo sọ fún yín wọ̀nyí, Haúsá, Yorùbá, Ìgbò, àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn la mọ òtítọ́ yìí pé, I am talking of our leaders, wọ́n mọ òtítọ́ wípé a kì í ṣe ìkan and there can never be progress. Kò lè sí ìlọsíwájú tá a bá jọ wà papọ̀. Gbogbo wọn náà mọ̀, ṣùgbọ́n ìdí tẹ́ ṣe rí tí wọn ò sọ̀rọ̀ òun ni wípé master wọn, olórí wọn tó ní ìdí ìgbésẹ̀ ilé wọn lọ́wọ́, ó ti sọ fún wọn pé tẹ́ ẹ bá pín, ebi apàyín, ẹ jẹ̀yà. Ẹ má pín, ẹ forí tì í. Ìyẹn lórí tẹ́ táwọn yẹn fi ń tì í. Ìtàn dẹ̀ pọ́n láńbẹ̀ tó ń kó jẹ nínú wọn Nàìjíríà kò jẹ́ kọ́pọ̀lọpọ̀ mọ bó ṣe ń lọ. Ẹ wá jẹ́ kí n sòtítọ́ fún yín lẹ́nìí. Tó o bá mọ̀, inú mi dùn àwọn èèyàn pín program yìí lẹ́nìí, ẹ túbọ̀ pín. Tó o bá mọ̀ lẹ́nìí, lọ mọ̀. Tó bá sọ fún ẹ pé nǹkan máa padà dẹrùn, eléyìí tí Tinubu ń bẹ̀ yín, tí Ṣèyí ń bẹ̀ yín, Tinubu ń bẹ̀ yín, Ṣèyí ń bẹ̀ yín, inú gbogbo yín ń dùn. Ẹni yes, ó ní kẹ́ lọ fọkàn balẹ̀, ó máa dẹ̀rọ̀, ó máa ṣe, ó máa mọ̀. Wọ́n ń tàn yín jẹ ni o. Ẹ gbọ́n kan tí mo sọ, wọ́n ń tọ́ bàbá ńlá kú bàbá yín ni o. Kò sí nǹkan kan tí Tinubu fẹ́ ṣe, ó máa mọ̀. Mo guarantee yín ni, tó bá less, tí àpò sìmẹ́ǹtì tó bá padà sí 5,000, anywhere tẹ́ bá ti rọ́mọ lúkà, ẹlẹ́mìí lóko. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ibikíbi tẹ́ ẹ bá ti pàdé Ọmọlúkà, ẹlẹ́mìí ní òkúta. Tí àpò sìmẹ́ǹtì tó bá padà tó di ₦5,000, tí àpò rẹsì tó bá padà sí 50,000, ẹlẹ́mìí lókúta. Anywhere tẹ́ bá ti rí mi, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ibikíbi tẹ́ ẹ bá pàdé mi tí ìrẹsì bá já, ẹlẹ́mìí lókúta. Tó bá padà sí 50,000 látòrí 80 tó ti ń tà báyìí, tó bá padà sórí 50, ẹlẹ́mìí lókúta. Bẹ́ẹ̀ ni mo sọ. Ọlámídé Lawan, you are, mo sọ ní orí afẹ́fẹ́, mo ti ń sọ̀rọ̀, mi ò sọ pamọ́. Ṣé ẹ wá rí lórí gbogbo àlàyé tí mò ń ṣe? Àwọn people yìí mọ̀ wípé kínní yìí kò lè rọgbọ, kò lè tòrò. Wọ́n ti mọ̀ látijọ́ tó ti pẹ́. Ṣe mọ̀ pé mo ti wá sọ fún yín that Fulani has been planning? Wọ́n ti ní dream wọn, wọ́n ti ní vision and mission, ó ti pẹ́. Wọ́n ti ní gazette wọn, ó ti pẹ́. Over 40 years ago ni wọ́n ti ní gazette wọn. This is what we must do. Ẹ jẹ́ kí wàá sọ fún yín, wọn ò sí láyé. Ẹ̀yin ọmọ Yorùbá àgbààgbà kankan, mo níbi tí mo lọ. Ṣé àwọn àgbààgbà Fúlàní tó wá ń pariwo lẹ́nìí wípé ẹ jẹ́ ká pín Nàìjíríà, divide Nigeria now, Ṣé àwọn àgbààgbà yẹn, wọn ò sí láyé nígbà tí Buhari tó ń ṣèjọba Nàìjíríà? Mo mọ bí mo máa sọ̀rọ̀ fún yín, màá bá yín gbé e, torí pé kí ni, mo lè kéré, ṣùgbọ́n Ọlọ́run bùn mí ní ọpọlọ níwọ̀nba tí mo dẹ̀ ń rí lò, tí mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè for that. We learn. I keep on learning every day. Kò sí Fúlàní, àwọn àgbààgbà wọn ò sí láyé nígbà tí Buhari tó ń ṣe ìjọba, tí bọ́ǹbù ń dún, tí wọ́n pa èèyàn, tí wọ́n ń jí àwọn èèyàn gbé continuously. Kò sí Fúlàní, wọn ò lè jáde nígbà yẹn kan sọ pé ẹ pín Nàìjíríà. Anyway, inú tèmi tiẹ̀ dùn nígbà táwọn àgbààgbà wọn ti ń jáde tán ti sọ pé ẹ pín Nàìjíríà ooo. Inú tèmi dùn. Bọ̀dé wá jẹ́ kí n sọ kinní kan fún yín, ẹ̀yin àgbààgbà Yorùbá, this is the right time. Tẹ́ ẹ bá kọ̀ lásìkò yìí, tẹ́ ẹ bá fail lásìkò yìí láti pariwo síta kó ní kálukú lè kó lè jọ jòkó, kó jọ jíròrò bó ní kálukú ṣe máa ṣe tiẹ̀, tẹ́yin àgbààgbà bá kọ̀, mo ń sọ, mo tún sọ, wọn ò ní pè mí, wọn ò ní pe irú mi yìí. Ẹ̀yin tẹ́ ẹ jí àgbààgbà, tẹ́ ẹ jí abẹnugan fún ìran Yorùbá, tó jẹ́ pé tẹ́ ẹ bá sọ̀rọ̀, wọ́n á sọ pé àgbà Yorùbá kan ló sọ̀rọ̀. Tẹ́ ẹ bá fail lásìkò yìí láti jáde kẹ́yìn náà sọ mind yín, ó ní agbára, ó léwu. Ègún ńlá, ègún ńlá ó máa rọ̀ sórí yín bí òjò lègún yẹn máa rọ̀ sórí yín. Kí wá sórí yín nìkan, á rọ̀ sórí ọmọ yín àtàrọmọdọ́mọ yín. Ọlọ́run ò kì í ṣọba ìkà. Ọlọ́run ò dá wa pé kíyà jẹ wá bí eléyìí. Kí ló dé tó fún wa ní gbogbo àwọn nǹkan àlùmọ́nì lóríṣiríṣi tọ́lọ́run bá fẹ́ kíyà jẹ wá? Kí ló dé tó fún wa ní ilẹ̀ ọlọ́ràá tá a lè fi gbin tá a fẹ́ jẹ? Kí ló dé tó pèsè àwọn nǹkan ọrọ̀ ajé, ọrọ̀ àlùmọ́nì ilẹ̀? Kí ló dé tó pèsè ẹ̀ fún wa? Kí ló dé tó fún wa látẹ́gùn tó dára tó bá jẹ́ wípé Ọlọ́run fẹ́ kíyà kó jẹ wá? God, our God is a merciful God. Ọlọ́run aláàánú tó dẹ̀ ń ṣe nǹkan ẹ̀ ní pípé, òun ni Ọlọ́run. Ọlọ́run ti ìyà tó ń jẹ wá lẹ́ni kì í ṣe tó bá sọ fún yín pé Ọlọ́run ló fìyà ń jẹ wá, kì í ṣe Ọlọ́run. Ọlọ́run ò lè ẹ́ bá fìyà jẹ wá láyéláyé. Ẹni tó fìyà ń jẹ wá, òun ni ẹ̀yin àgbààgbà wa. Ẹ̀yin lẹ̀ ń fi ìyà ń jẹ wá, and that is why I keep on telling you, tẹ́ ẹ bá ń gbàdúrà, ẹ kàn ń forí fọ́ra yín ní orí àfọ ní àkọ́fẹ́ ẹ̀kú ni, torí Ọlọ́run ò ready àti listen sí yín. Ọlọ́run gan retí kẹ́yìn fúnra yín take action. Ọlọ́run ti sọ fún yín pé mo ti gbìyànjú fún yín o, ẹ̀yin ni kẹ́ ẹ gbégbèsè. Ìtọ́lọ́run retí kẹ́ ẹ ṣe ń sìn nìyẹn. You don't expect God to come down and fight your battle. Nígbà tó Ọlọ́run fẹ́ gbèjà àwọn ọmọ Ísírẹ́lì, mi ò máa rí kà nínú Bíbélì pé Ọlọ́run sì sọ̀kalẹ̀, ó sì mú idà olójú méjì, ó sì bẹ̀rẹ̀ sí ní fi ń pa wọ́n, ó sì ń pa àwọn ọmọ Íjíbítì lọ. Rárá, Ọlọ́run ò sọ̀kalẹ̀. Ọlọ́run wò wọ́n sùsùsùsù, ta ni mo lè pè kó lọ ṣiṣẹ́ yìí nínú wọn? Ó rí Mósè, orí àjẹs Mósè ìdá, ó nífẹ̀ẹ́ ìrìn, ó pè é, ó lò ó, Ọlọ́run tì lẹ́yìn. Mósè wá sọ fún pé iṣẹ́ ìpàdé fún mi, mi ò lè dá sí ẹ̀. Ọlọ́run ní má worry, máa yan àwọn èèyàn tiẹ̀. Ó yan Árónì tí ó yan Buraimọ̀, kí ló ṣe Buraimọ̀ ló ń jẹ́ ẹ̀, Mariam ẹ̀gbọ́n Mósè, ó yan tí, ó yan Joshua tí, ó yan Caleb tí. Ó ní ẹ̀yin wọ̀nyí, ẹ lọ máa tì lẹ́yìn kí iṣẹ́ yìí lè máa tẹ̀síwájú. Wọ́n dẹ̀ ń back ẹ̀ up. Àwọn ni wọ́n jọ mọ bá ṣe rìnrìn wọn. The only thing ni pé wọ́n fi Ọlọ́run, wọ́n fi tọ́lọ́run ṣe. Wọ́n take action ní o, wọ́n gbégbèsè ní o. Ọlọ́run ò sọ fún ẹ pé ẹ lọ, ẹ lọ pa àgùntàn, kẹ́ ẹ jó igi mọ́gi, kẹ́ ẹ jó, kẹ́ ẹ fi disappear, so ọ màá dé, màá kó gbogbo yín lọ wá. Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ o. Àwọn sípá, Ọlọ́run dẹ̀ gbà wọ́n. Ẹ̀yin ìran ọmọ Yorùbá, ẹ ní láti sípá. Ọ̀rọ̀ yóò sọ̀rọ̀ àdúrà mọ́. Ọlọ́run ti gbọ́ àdúrà yín tipẹ́tipẹ́. Kò dẹ̀, Ọlọ́run ò dẹ̀ lè listen sí Nàìjíríà. Níwọ̀n ìgbà tẹ́ ẹ bá ń gbàdúrà yín lórí Nàìjíríà, ẹ tanra yín jẹ ni. God will never listen to you. Ó ní àti fi hàn ọ́, ìwọ ọmọ ènìyàn, Ohun tó dára àti fi hàn ọ́. Gbogbo ẹ̀yin ìran ọmọ Yorùbá àti kò sí nínú yín tí ò mọ̀ in tó tọ́ àti tó yẹ lásìkò yìí. Kò sí nínú yín tí ò mọ̀. Ẹ̀yin gan lẹ̀ ń disappoint Ọlọ́run, torí ibi tí Ọlọ́run gbé wa sí, ipò tọ́lọ́run place wa sí, ó pè wá ní ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀ pátápátá, the light to the black race, ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Remember pé mo máa ń sọ̀rọ̀ kan fún yín, mo ní Áfíríkà ń ṣe rádaràda. Ẹ lọ, ẹ lọ ṣe research yín. Ní gbogbo àgbáńlá ayé, Áfíríkà ló ní nǹkan ọrọ̀ àlùmọ́nì jù. We have the highest oil. Gbogbo epo ọrọ̀ tó wà ní ilẹ̀ Áfíríkà, I'm talking of oil. Ṣé mo pé tó bá mú orílẹ̀-èdè kankan, wọ́n ní Saudi Arabia ló lépo jù, ṣùgbọ́n tó bá mú Áfíríkà lápapọ̀, Saudi Arabia ò ní ìdásí 10 epo tá a ní. Tó o bá kúrò ní Nàìjíríà, tó o bọ́ sí ìwọ̀nba tí Libya ní, tó o lọ sí Angola, tó o dé South Africa, tẹ́ ẹ jẹ gbogbo ẹ̀ papọ̀, wọn ò ní epo tá a ní o. Tẹ́ ẹ bá kúrò ní gbogbo àgbáyé pátápátá, Africa ló ní the highest number of diamonds. Àwa la ní the largest deposit of diamond in the whole world is in Africa. The largest deposit of gold in the whole world is in Africa. The largest deposit of uranium in the whole world is in Africa. Lithium tó fi ń ṣe bátìrì mọ́tò, gbogbo bátìrì tẹ́ ẹ rí wọ̀nyí, lithium náà fi ń ṣe é. The largest deposit of lithium is in Africa. Ọlọ́run kẹ́ Africa. We have the wọ́n sọ to an extent that tó bá ní kán mọ́ kìkì Congo nìkan, Congo DR, Democratic Republic of Congo, the mineral resources tó wà ní Congo, tó bá turn it to money, is over $36 trillion. Ẹ lọ Google ẹ, ó wà nbẹ, ó wà online, kì í ṣe pé mo exaggerate. The mineral resources alone in Congo DR is over 36 trillion. Ṣùgbọ́n position wo láfíríkà wà? Níṣẹ́ nìyà ń jẹ gbogbo wa. Áfíríkà ń rún mọ́nà, kò sí Áfíríkà tó get ara ẹ̀. Àwọn méjì tó ń gbìyànjú gan-an, wọ́n kàn ń tiraka ní, that is South Africa and Egypt. Àwọn méjèèjì yẹn kàn ń rún, wọ́n rún mọ́ ni, bóyá ṣeé ṣe síbẹ̀ kò dẹrùn fún wọn. Níṣẹ́ láfíríkà mórímù. As big as Africa is, gbogbo ìyìn tá a ní, gbogbo owó tá a ní, gbogbo ọrọ̀ ajé tá a ní láfíríkà as at today is about $3.5 trillion, $3.5 trillion. California state alone is more than 5 trillion. A single state in America, owó ẹ̀, ọrọ̀ ajé wọn, ó ju gbogbo táfíríkà lọ. Imagine that alone. Ẹ̀yin èèyàn mi, kí nìdí táfíríkà fi rí bẹ́ẹ̀? Ìmọ́lẹ̀ Áfíríkà wà nínú ìgbèkùn. I don't know how to put this message to all other African countries. Mi ìbá sọ fún wọn ní clearly that ìjà tí Yorùbá ń jà fáwọn fẹ́ jáde yìí, gbogbo yín ní ká ẹ parapọ̀ láti bá Yorùbá jà kí Yorùbá lè jáde, torí tí Yorùbá ò bá jáde nínú Nàìjíríà, Áfíríkà máa mú ọ máa forí mù títí títí dọjọ́ ayérayé ni. Africa can never get itself. Wọn ò lè get ara wọn láyéláyé, àyàfi tí ìran Yorùbá bá jáde kúrò nínú ìgbèkùn Nàìjíríà, torí inú ìgbèkùn náà wà. Ẹ̀ẹ́dẹ̀ lè ní ìmọ́lẹ̀ kẹ́ gbé sábẹ́ ìgbèkùn, kẹ́ tẹ̀, kẹ́ da nǹkan bò mọ́lẹ̀, kò lè tán ìmọ́lẹ̀ fàyè rí o, kò ní tàn mọ́lẹ̀ fàyè rí. Ṣùgbọ́n tẹ́ ẹ bá gbé sí gbangba tó ráyè tàn, á tàn fọmọdé, á tàn fágbà, á tàn fónílé, á tàn fálejò, á tàn fún everybody. Ìran Yorùbá nìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. A gbọ́dọ̀ jáde ni káwọn aráàta tó wá ràn wá lọ́wọ́. Ẹ̀yin aráalé, ẹ ṣípá. God is expecting action from you. Enough of deceit. Tí sójà kan bá ń parọ́ fún yín, àbí pásítọ̀, tí pásítọ̀ bá ń parọ́ fún yín, this matter, It's a spiritual matter. We have to face it spiritually. Ó tàn yín ni o, kò sí spiritual kankan. Ẹ má bínú, mo fẹ́ sáré fún yín ní fídíò kan kẹ́ ẹ wò ni. Ó tàn yín jẹ ni, kò sí spiritual kankan níbi kankan. No spiritual anywhere. Save as, okay. Okay, thank you. Oh, anybody bá sọ fún yín wípé ọ̀rọ̀ Nàìjíríà yìí, ẹ jẹ́ ká gbàdúrà. Òótọ́, ohun tó dára ó ń fẹ́ àdúrà, ṣùgbọ́n Ọlọ́run ò gbàdúrà yín mọ́sẹ̀ ńlẹ̀ Yorùbá láyé, because Ọlọ́run expect kẹ́yìn fúnra yín ti gbé ìgbésẹ̀, kẹ́ ẹ take action, kí inú Ọlọ́run máa dùn lọ́rùn pé yes, àwọn ọmọ mi ti jí, wọ́n ti sọjí, orí wọn ti pé dé. Ìtọ́lọ́run expect lọ́wọ́ yín nìyẹn. Ìgẹ́rẹ́ orí òkè, Olúwa tí Nàìjíríà ṣe, Olúwa bá wa tún ṣe, ẹ̀mí o, ọ̀run o, ayé o, ẹ sọ̀ kalẹ̀ wá, ẹ tún Nàìjíríà ṣe. Ẹ kígbekígbe, ohun yẹn á fọ́ dànù, orí yẹn á fọ́ yín, fọ́ yín, fọ́ yín. You are just disturbing yourself. It is a lie. Ọlọ́run ò lè gbọ́. Kì í ṣe pé tí ẹ di, kì í ṣe pé kò láàánú, ṣùgbọ́n ó ti ṣàánú yín, ó expect action from you. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ tẹ́ ẹ̀ gbégbèsè. Ẹ wá gbọ́, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, àwọn Fúlàní ti wá dìde sí àwọn Àrèwá, wọ́n ní ó ti tó àsìkò, àwọn fẹ́ pín. Ṣé ẹ rí, mo sọ fún yín, mo ní bí Tinubu wọlé, ẹ lè gbádùn Nàìjíríà. Bọ́ọ̀bì wọlé, ẹ lè gbádùn ẹ̀. Ìbá àṣàtìkù, ẹkún lẹ́sùn, kì í ṣe èpè. Look at the situation on ground now. Ẹ má gbàgbé o, wọ́n fẹ́ lu ọgbọ́n kan. Ṣé ẹ rí, tó tí n bá ti ronú títí títí, kíní kan máa ń dùn mí. Ẹ̀yin ọmọ, ẹ kọ́ jáde nínú comment, ẹ sọ pé kí ni nǹkan náà, Ọmọlúkà. Mo ti ẹ̀ fẹ́ rí kéèyàn méjì péré kọ́. Kí ló ń dùn ẹ́, Ọmọlúkà? Ẹ kọ́ jáde. Tí mi bá rí, mi ní sọ̀rọ̀ yẹn mọ́. Ẹ pín program yẹn gan bí mo ṣe fẹ́. Ṣèyí Ìkàbọ̀lọ́rẹ́, God bless you. Ẹ kọ́ jáde pé Ọmọlúkà, kí ló ń dùn ẹ́? Nǹkan kan máa ń dùn mí tó máa ń bà mí lọ́kàn jẹ́ kan egungun. Oh, Sunday Adébánjọ ní kí ni o? Thank you. Hey, Solomon Ẹdúnjọbí, hey, ó ní kí ló ń dùn ẹ́, Ọmọlúkà? Hey, ẹ̀yin èèyàn mi, máa sọ fún yín, mo dẹ̀ mọ̀ pé ó máa máa dùn ẹ̀yin náà. Ọ̀rọ̀ tó ń gba omijé lọ́kàn mi ni mo lè má, ó lè má jáde lójú mi bọ̀, tó ń gba omijé, ó ń gba omijé lọ́kàn mi, ó ń gún mi ní ọkàn. Kí àwọn ọmọ Àrèwá, àwọn ọmọ Haúsá, àwọn ọmọ Fúlàní, kí wọ́n máa fi oúnjẹ lẹ̀ mọ́ wa, ipa wọn ò ní supply wa lóúnjẹ. Ah, ayé mi, ọmọ Yorùbá o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ń comment káàárọ̀, ó tó tó ń dùn yàn àbí kò tó nǹkan tó ń dùn yàn? Friday Akínládé, kí àwọn Haúsá, àwọn Fúlàní ká máa sọ pé àwọn ò ní fún wa lóúnjẹ, no supply us food. Wọ́n sọ pé àwọn làwọn ń bọ́ wa. Ẹ jọ̀ọ́, ṣé lè yóò dùn yín ni? Ṣé kò tó ń dùn yàn lọ́kàn? Ó mà ṣe o. Ẹ̀yin Yorùbá, ẹ má gbàgbé, nígbà tí àwa yìí tá a jẹ́ ọmọdé, mi ò gbọ́ nínú ìtàn rí, mi ò rí rí pé wọ́n lọ sókè ọya, wọ́n lọ kó oúnjẹ wá sílẹ̀ Yorùbá. I have never, mi ò come across ẹ̀ rí when I was still a little boy, tí mo jọmọdé, mi ìṣalábàápàdé ẹ̀. Gbogbo 99% oúnjẹ tá à ń jẹ nílẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń gbìn ín. Mo parọ́ ni? Nílẹ̀ Yorùbá, iṣu tá à ń jẹ, ilẹ̀ Yorùbá náà ti ń gbìn. Ẹ̀wà tá à ń jẹ, ilẹ̀ Yorùbá ni. Gàrí tá à ń jẹ, ilẹ̀ Yorùbá ni. Epo tá à ń jẹ, ilẹ̀ Yorùbá ni. Ọsàn tá à ń mu, ilẹ̀ Yorùbá ni. Ọ̀gẹ̀dẹ̀ wa, inú oko kòkó wa la ti ń bẹ, ilẹ̀ Yorùbá ni. Gbogbo ohun tá à ń jẹ, ata wa, ata sẹ́rẹ́sẹ́rẹ́ tá à ń gbìn, chili pepper, ilẹ̀ Yorùbá ni. Gbogbo kíní wọ̀nyí, àwa ò tiẹ̀ mọ̀ tán pè ní rodo when I was young, when I was still a little boy, tí mo sọmọ kéékèèké. Ah, mi ò gbọ́n tán pè ní rodo. Mi ò come across ẹ̀ rí.
Àwa là ń produce oúnjẹ tá à ń jẹ. As a matter of fact, a gbọ́ nínú ìtàn yìí pé a tún kó oúnjẹ kúrò nílẹ̀ Yorùbá, tá a tún kó lọ sáwọn other West African countries, tá a tún ń tà fún wọn. Àwọn people yìí wá ṣe, wọ́n bayé ìran Yorùbá, wọ́n bayé wa jẹ́, wọ́n wọ̀ wá láàárín. Ayé ara wọn ni wọ́n bàjẹ́, kì í ṣayé wa o. Wọ́n wọ̀ wá títí títí títí, wọ́n jogún imú igbó wa, wọn ò jẹ́ ká róko ṣe. Kò sí ọmọ Yorùbá kankan tó lè sọ pé òun kàn lè òun fínúfíndọ̀ wọnú oko láti lọ ṣoko mọ́. Ṣé n tá a fẹ́ gbìn ní òsì mọ́ ni? Ṣé ilẹ̀ wa ti sá lọ tán ni? Ṣé kò sílẹ̀ mọ́ ni tá a lè fi gbìn tá a fẹ́ jẹ? Débi tí àwọn people yìí tí wọ́n wá halẹ̀ mọ́ wa pé kò ní sóúnjẹ. Ẹ wo fídíò yìí, gbogbo yìí lẹ ti wò ó, but ẹ sá wo fídíò yìí.
From here now. Karajeba, the last village in Niger State before you join the River Niger Bridge. They are stopping any truck that carry food stuff from north. They are stopping them. They are turning them back. They don't allow them to go beyond this place. They are turning them. You can see all this truck. They are carrying food stuff. You can see yam, you can see yam, tomatoes, onions, and many more.
Ẹ ti rí fídíò yẹn wò.
They are stopping them. They said they should turn back to the north or offload it here. This is Karajeba, the last village, the last town in Niger State before you enter Kwara State, before you get to River Niger. So they are stopping all the trucks that carry foodstuff from north. They are turning them back to north, or they should offload it here. They don't allow all the trucks that carry foodstuff, even though buses that carry pepper, tomatoes were not allowed to cross. As you can see, they only allow truck with fuel.
Ọmọ Yorùbá o.
They only allow them to. They don't allow.
Ọmọ Yorùbá o. Ẹ jọ, báwo ni inú mi ò ṣe ní bàjẹ́ with this? Ẹ wo bó ṣe dá àwọn mọ́tò yẹn dúró. I saw the, mi ò dí get fídíò kejì yẹn ni tí gómìnà wọn sọ̀rọ̀, gómìnà Niger State telling the whole Nigeria pé kò sáyè kó ń jẹ́ sọ̀kalẹ̀ wá sísàlẹ̀ ní. Wọ́n mọ nǹkan ṣe, wọ́n mì ní business gidi ni. Ẹ̀yin Yorùbá lẹ̀ ń sùn, ẹ̀yin lẹ̀ mọ bí tẹ́ ẹ lọ, ẹ̀yin lẹ̀ mọ bí tẹ́ ẹ dé. Mo lè guarantee yín wípé even the president of Nigeria ò lè pàṣẹ pé dandan kan kó wá. Ṣé báwọn ló ní nǹkan wọn? Àwọn ló gbé nǹkan wọn. Oúnjẹ tó jẹ́ pé gbogbo oúnjẹ tẹ́ ẹ rí wọ̀nyí, gbogbo ẹ̀ pápátá náà ti poison kó lè wá pa wá, but à ń jẹ́ sanra ní nílẹ̀ Yorùbá, bó tẹ̀ jẹ́ pé ó ń pa wá díẹ̀ díẹ̀. Ìgbà tá à ń gbin oúnjẹ tiwa, tá à ń jẹ fúnra wa nínú oko wa, tí Fúlàní ò ní wọnú oko, tí wàá wà ní oko, tí wàá sunbẹ̀ fún ọjọ́ 2 mẹ́ta ní inú oko ẹ, tí ò sí ìbẹ̀rù bojo, kò sí sickness oríṣiríṣi, kò sí diabetes, kò sí cancer, kò sí bẹtino wàhódì àbóríṣiríṣi cancer orí ọtọ́mìsì, kò sí gbogbo this kind of sickness. You eat fresh, wàá jẹun, inú àdùn, ọkàn yẹn á balẹ̀. Àwọn ń kó gbogbo eléyìí táwọn kó wáyé lórí pé wọ́n fẹ́ preserve. Most of oúnjẹ tó ń kó wá fún wa, ìyí tó fi ń preserve ẹ̀, ìyí tó ń ṣekú pa wá díẹ̀díẹ̀ ni. Àwọn míì á lo formalin, wọ́n á fi preserve lára àwọn oúnjẹ yẹn, wọ́n á dẹ̀ kó wá àrà àjẹ́. Ẹlòmíì bàjẹ́, kò mọ bá ṣe ń fọ́. Tó bá kàn ti ṣàn wìrà, ó dà sí pot, ó sè é, ó jiná, ó tún gbé jẹ. Pẹ̀lú system ó dẹ̀ ń kú. Àwọn dẹ̀ believe ó yẹ ká kàn máa kú anyhow ni, but a kú torí pé immune wa strong, immune system wa strong, à ń rí lò.
Síbẹ̀síbẹ̀, wọ́n tún fi oúnjẹ yẹn, wọ́n tún tì fi ṣàkọ sí wa pé kò ní wọlé Yorùbá. Aláwọ̀ àgbààgbà o, wọ́n rí eléyìí o. Mo believe pé ó yẹ kí kábíyèsí Ọ̀jájá Ọọ̀ni Ilé-Ifẹ̀, bàbá ilẹ̀ Yorùbá, ó yẹ kó rí fídíò yìí kó bú sẹ́kùn ni, torí ọkàn mi ó gbọgbẹ́. Ẹ̀yin tẹ́ ẹ pàṣẹ pé kí wọ́n má gbóúnjẹ wọlé Yorùbá, that this food should not come to Yorùbá land, ẹ̀yin yẹn lẹ kó màlúù, kó Fúlàní, kó herdsmen tìbọ́ntìbọ́n tẹ́ wà nínú igbó wa, tẹ́ ẹ̀ jẹ́ ká ṣoko, tẹ́ ẹ̀ jẹ́ ká róko wọ̀. Ọmọ Yorùbá tó bá lọ gba loan tó lóun fẹ́ lọ ṣoko, pẹ̀lú ìbẹ̀rù bojo ló fi máa wà nínú oko yẹn if care is not taken. Ẹ wo ẹni tí wọ́n jẹ oko ẹ̀ lẹ́nu ọjọ́ mélòó kan yìí, wọ́n jẹ oko yẹn, wọ́n jẹrun, ó lọ gba loan tó fi ṣoko yẹn. Nígbà tí mo bá rí irú ẹ̀dá bẹ́ẹ̀ tó lọ gba loan tó fi ṣe oko pé bóyá òun á rèrè, tí wọ́n dẹ̀ wọbẹ̀, tí wọ́n jẹ́ lájẹrun, tí ò dẹ̀ sí ìdájọ́ kankan, tí ò sí tó ṣẹlẹ̀, how do you expect me kí wàá mórí lé inú oko yẹn? Kí ni mo fẹ́ lọ ṣoko? Wọ́n lé wa ní oko bá a gbọ́dọ̀ ṣoko ká lè jẹun. Oúnjẹ táwọn ń kó wa fún wa, wọn lóye òun nìkan ni ká máa jẹ. Oúnjẹ yẹn náà ti ń sọ fún yín pé kò ní wálẹ̀ ní ìṣòro. Mo dẹ̀ tún sọ, kò sí nǹkan tí gómìnà yìí fẹ́ ṣe. Èmi wá bẹ Ọlọ́run fún kinní kan wọn. Ọlọ́run Olódùmarè, ọba tó láyé àtọ̀run tó nílẹ̀ yìí, má jẹ́ kí wọ́n gbà ó. Kébi pa ìran ọmọ Yorùbá, kébi bá pa yín lójú ẹ̀ sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ẹ nílẹ̀, Ọlọ́run o, ọba tó láyé, ọba tó lọ́run, má jẹ́ káwọn Arẹwà gbà láti jẹ́ kó oúnjẹ padà wọlé Yorùbá o. Jẹ́ ká kọ̀ jálẹ̀ jálẹ̀ jálẹ̀. Ìwọ Ọlọ́run, mo bẹ̀ ẹ́, mo fi orúkọ ọlá ẹ, mo fi bẹ̀ ẹ́ o. Ọlọ́run, má jẹ́ kí wọ́n gbà, jẹ́ kí wọ́n kọ̀ ká má kó rodo wá, kẹ́ ẹ máa ra wóró rodo kan, kẹ́ ẹ rà ní 1,000. Ìwọ Ọlọ́run, jẹ́ kó rí bẹ́ẹ̀. Àjọ kan gbogbo wa ní bẹ́ẹ̀ sì millionaire, bloody local government servant, the workers ní mí, bloody local government. Mẹ́ẹ̀ ti millionaire, mi ìgbà millions. Salary mi látọdún over 16 years kò ju 50,000 lọ tí mo ti ń báṣẹ́ bọ̀, tí mo ti ń ṣiṣẹ́ over 50, is getting to 17 years now tí mo ti wà lẹ́nu iṣẹ́ ìjọba. Salary mi kò ju, ẹ̀gbọ́n tí mo pè, salary mi kò mọ̀ ju 50,000 lọ. Ó lé wẹ́rẹ́wẹ́rẹ́ ni o. Tí wọ́n bá máa yọ tax, yọ gbogbo ẹ̀, tí màá mú wálé kò ju 40 something lọ. Ṣùgbọ́n mò ń sọ eléyìí pé àjọ kan gbogbo eyín gbogbo wájọ máa kan papọ̀ ni. Ọlọ́run, má jẹ́ kán gbà, má jẹ́ kán kó rodo wá, má jẹ́ kán kó tòmátò wá, má jẹ́ kán kó àlùbọ́sà wá, má jẹ́ kán gbẹ́wà wá, má jẹ́ kán kó ṣu wá. Jẹ́ kí ebi pa wá dáadáa, bóyá àsọjí bó o ṣe fàyè lẹ̀ tí ìyà jẹ ọmọ Ísírẹ́lì dáadáa tán mọ́ lára, fi àyè yẹn lẹ̀, bá wa sé wọn láyà lè, má jẹ́ kí wọ́n bá. Ìwọ Ọlọ́run ọba Èdùmàrè tó tó ẹ, mo bẹ̀ ẹ́ nínú, mo mọ̀ yín pé lótìtọ́ àtòdodo ó fẹ́ràn ìran ọmọ Yorùbá. Mo mọ̀, Ọlọ́run tó dáyé àtọ̀run, pé ó nífẹ̀ẹ́ ìran yìí, torí gbogbo ohun tó ṣe fún ìran yìí, ó fi hàn dájú pé lótìtọ́ àti lódodo ó nífẹ̀ẹ́ ìran Yorùbá ju ìran Ísírẹ́lì gan lọ. Mo lè prove ẹ̀ fẹ́yìn gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí that God Jehovah love Yoruba people more than the Israelites. Ó gba ẹnu mi láti sọ. Mo dẹ̀ ti fún yín láwọn reason tí mo fi ń sọ bẹ́ẹ̀ fún yín kí òun ṣe àsọdùn. Ilẹ̀ Ísírẹ́lì tọ́lọ́run fún àwọn ọmọ Ísírẹ́lì tán sọ, ṣé ilẹ̀ ọlọ́ràá ló jẹ́ ni? Kì í ṣe ilẹ̀ ọlọ́ràá. Àwọn ò lè gbìn nǹkan ẹni, irrigation àwọn fi ń gbìn nǹkan lọ́dọ̀ wọn. Ẹ lọ bèrè, àwa òde bẹ̀ yà mọ̀ ni. Wọ́n á kó yẹ̀pẹ̀ sórí ilé, wọ́n á gbìn nǹkan sí, wọ́n dẹ̀ ń jẹ. Ọlọ́run dẹ̀ ń fi ìbùkún sí, wọ́n ń jẹ. Wọ́n á gbìn nǹkan sí desert, wọ́n á ṣe é, wọ́n á fi fertilizer, wọ́n gbìn, wọ́n ń jẹ. Ṣùgbọ́n ní ilẹ̀ Yorùbá, tó o bá da àgbàdo síta, don't be surprised, ahu tó o bá monitor ẹ̀ dáadáa, tó take care, wàá bẹ́ àgbàdo bẹ̀, wàá jẹ without fertilizer. Ẹ wo resources tá a ní. Tá a bá pín resources tí ìran Yorùbá ní, ká pín sọ́nà 10, Israẹli ò ní apá kan ẹ̀. Gbogbo yín lẹ mọ̀. Tí bá parọ́, ẹ já mi, ẹ já mi. Ṣe rí, Mo mọ̀ pé Ọlọ́run fẹ́ràn Yorùbá. Ẹ o, ọwọ́ líle tó fi mú àwọn ọmọ Ísírẹ́lì tí ìyà fi jẹ páragàdà sí wọn lára, fọwọ́ líle yẹn mú wa, jẹ́ kébi pa wá sẹ́ẹ̀, má jẹ́ kán kó oúnjẹ wá, jẹ́ kán jòkó sínú igbó wa. Bóyá tí orí wa bá pẹ́ wálé, àtàgbà àtà ọmọ kékeré wa àtọ̀dọ́ tó ní kálukú sùn tá a kọrí síbì kan, torí wa bá pẹ́, bóyá à á dìde láti lè jà fún ẹ̀tọ́ wa, kí ìmọ́lẹ̀ tọ́lọ́run fún wa yẹn tó pè wá bóyá tàn, bóyá tàn. Wọ́n ṣe débi pé wọ́n ti jọ, wọ́n já flag Yorùbá Nàìjíríà, wọ́n sun níná. Mo rí wò, ẹni tó sọ pé kìnìún kan jẹ́ old video, you are not, you are not current, you are not current. Ẹ lọ wò ó, wọ́n já flag Nàìjíríà, wọ́n sun níná, wọ́n dáná sí flag Nàìjíríà. Tó bá jọmọ Yorùbá ló ṣe, DSS á ti gbé ẹrùn akádùndín rẹ́rẹ́ àti rún. Look, my people, Yorùbá, tẹ́ ẹ̀ bá gbé ìgbésẹ̀, tẹ́ ẹ̀ bá dìde, bọ́lọ́run ṣe máa máa wò yín nìyẹn. Á wò yín títí tí tẹ́ ẹ fi máa fọ́n kátán ni tí ò ní sí Yorùbá mọ́. Reality lẹ́gbọ́n yìí. Ẹ fọ́n kátán ni, kì í ṣe èpè, kì í ṣèpè, ẹ kàn fọ́n ni. Tẹ́ bá mọ àrà táwọn Arẹwà ń dá, àwa ń wò ó ní. Ẹ lọ wo fídíò lóríṣiríṣi, go and watch series of videos tó ń jáde, eléyìí táwọn senator tó ń sọ lóríṣiríṣi. Senator kan sọ̀rọ̀ títí títí títí, ó ní, "I don't believe in Nigeria again." Ó ní, "This is not the Nigeria we believe in." Ó ní, "So I don't, therefore I don't." A senator of the Federal Republic, nítorí ẹ̀tanú pé Tinubu ní kán gbé bóyá department kan péré nínú CBN kán gbé padà sékòó, ẹ̀tanú pé wọ́n ní kán gbé FAAN kán gbé padà sékòó, I mean, kì í ṣe FAAN tó fàtẹ́gùn o, Federal Airport Authority of Nigeria, pé kán gbé padà sékòó. Ẹ̀tanú ẹ̀ ló sọ àsọtán ọ̀rọ̀ tó yẹn. Ẹ má jẹ́ ká ẹ ẹni Bashiru Saheed, ọlọ́pàá ìwò ń tèpè mọ mi lérò pé mi ni wọ́n bá sọ̀rọ̀ sáà Saheed mi ìṣẹ́ pé àná ṣe pé ìṣòro. Wọ́n sọ àsọtán ọ̀rọ̀. Láti parí ọ̀rọ̀ nítorí àkókò wa, ẹ má jẹ́ kí n tàn yín. Tẹ́ ẹ bá gbégbèsè, tẹ́ ẹ bá believe pé Tinubu sọ pé ó máa tòrò, kì í ṣe Tinubu. Tinubu, gbogbo bí nǹkan ṣe rí, Tinubu ò mẹ́ni tì. Èmi ò lè bá wọn bú. Tí bá máa bú Tinubu, máa bú torí pé ó accept pé òun fẹ́ ṣe president Nàìjíríà. Ọlọ́run ọba ń gbọ́, torí mo mọ̀ pé bójú Òbí ló wọlé, á worse ju eléyìí lọ, máa guarantee yín. Bójú Àtìkù ló wọlé, á burú ju eléyìí lọ, máa guarantee yín. The same thing ni, kò lè yàtọ̀. Táwọn wọ̀nyẹn náà bá ṣe tán sí tán lọ, bẹ́ẹ̀ lòmíì dé, ẹni pé mo tún repeat ẹ̀, kẹ́lòmíì dé tí Nàìjíríà bá tí ì pín, táwa dẹ̀ ń bẹ Ọlọ́run kó ti fọ́ká, kó pín, kó ní kálukú ṣe tiẹ̀ ńgbà yẹn. Tí ò bá wá tí ì pín, tẹ́lòmíì bá wọlé, mo ń guarantee yín, ẹ̀ tún èpè lẹ́tùn ṣẹ́fẹ́ nìyẹn sẹ́, ẹ lẹ́ lóko, ẹ lẹ́ lókùtà. Yorùbá ló wù mí, my brother, God bless you, thank you. Kò máa sí tí Tinubu fẹ́ ṣe fún yín o. Tẹ́ bá believe pé Tinubu fẹ́ ṣe kinní kan, fẹ́ sọ òkè dílẹ̀, ó ń tàn yín jẹ ni. Ìtò yẹ kó sọ náà ló sọ fún yín yẹn. Ẹ lọ ní sùúrù, ó máa tó dáa, ó máa tó dáa yẹn títí títí. Ẹ bẹ̀rẹ̀ sí ní ra sìmẹ́ntì ní 15,000, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe. Wọ́n ti ń tà ní 15, àwọn kan ń tà ní 12,000 báyìí. Kò sí ní tẹ́ ẹ máa ṣe. Àpò rẹsì ti di 80,000. Kò sí tí ìyálákú bàbá láàyè fẹ́ ṣe. Bẹ́ẹ̀ ṣe máa máa rà tá ṣe bá yín lára mu nìyẹn. Corolla, mọ́tò Corolla tí wọ́n ń tà ní 1.5 million, Corolla 2005, 1.5 million ni wọ́n ń tà á nìkan bí ọdún bíi 6 sẹ́yìn àbí 8 sẹ́yìn.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó di 3 million. Báyìí ó ti di seven point something million, ó ti lọ sí eight. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra, á wọ 10 million. Corolla, 10 million. Ńgbò bá jẹ́ pé wọ́n bá fẹ́ clear Corolla yẹn nìkan, tó ti di pé owó clearing nìkan tó ti lọ bí four point something million, clearing alone. Kò tí ì sówó tó rà á, kò tí ì sówó send, shipping. Àwọn tó bá máa rà náà lá lè rà. Ńgbò bá pẹ́, ó bá yá, ẹni tí ò ní rà ò ní rà. Oníkálukú á sinmi ara ẹ̀. Kò ní sí mọ́tò tá a rìn mọ́ àfi mọ́tò olówó. Tí mọ́tò olówó bá dẹ̀ ń rìn, mẹ̀kúnnù á dẹ̀ bó, wọn á yá jẹ, wọn á yá jẹ ní kankan wọn dandandandandandan. But I will keep on telling you, my people, it can never change. There is nothing like change. Kò sí tó ń change. Ẹ̀yin ní kẹ́ ẹ dìde, ẹ sọ̀rọ̀ solution Nàìjíríà. Àti sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ wa láti sọ ọ́. Asọ́kán tó dìbò ẹlẹ́nu wa ń rùn. Mo sọ fún yín jọ́ kìíní àná, mo ní èrè gbogbo ẹ̀yin tẹ́ ẹ pariwo Tinubu yìí, tí Tinubu bá wọlé, tẹ́ ẹ bá pariwo ìlú le, mo ní ẹ máa gbọ́mọ yín sí o. Mo sọ lọ́jọ́ náà lọ́wọ́, ẹ̀yin tẹ́ bá lè rántí, ẹ rántí ẹ̀. Mo ní Ọlọ́run á fìyà jẹ yín o, ẹ gbọ́mọ yín sí, ẹ sunkún lórí ọmọ. Mo gbé wọn sẹ́pẹ̀ ni gbogbo yín torí a sọ fún yín báyìí, ẹni Tinubu ló lè ṣe. Tinubu ti débẹ̀ báyìí o, ọ̀pọ̀lọpọ̀ yín yẹn ti wá ń ṣẹ́pẹ̀ fún Tinubu báyìí. Ẹ ti ń pe Tinubu lórúkọ. Àwọn mẹ́wàá pátá sísítà àti ẹ̀ níjà tòró di ó di ronú pìwàdà. Àwọn bíi Ọba Ńlá Elizabeth, àwọn bíi Jídé Kòsọ́ọ̀kọ̀, àwọn bíi Ọláìyá Ìgò, mi mọ ìdí tó fi ṣe ní gbogbo àwọn tí mo wá nífẹ̀ẹ́ gan-an ló lọ rìn sọ́nà yẹn, àwọn tí mo fẹ́ràn tọkàntọkàn. Ó ti ń lọ bí gẹ́ẹ́, mo fi èpèlé ńgbà náà lọ́hùn. But what will I do? They are my people, they are my ẹ̀jẹ̀ mi ni wọ́n, ìran mi, ìran kanjọ ni wá. So láti gé gbogbo ẹ̀ kéré, mo ní láti dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lẹ́ẹ̀kan sí i. Kò sí nǹkan tó fẹ́ yí padà o. Ẹ̀yin ọmọ Yorùbá ní kẹ́ ẹ forí barí, ẹ fikùn lukùn, ẹ pariwo síta pé pínpín yìí ló tọ́. Àwọn Fúlàní ti ṣe tán báyìí. Ẹ̀yin Yorùbá lalábòsí, ẹ̀yin àgbààgbà wa lalábòsí. Mo dẹ̀ dúró lórí ẹ̀, kò sí ní tẹ́ fẹ́ ṣe, kò sí ní tẹ́ fẹ́ ṣe. Ẹ̀yin lalábòsí, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin lalábòsí. Àwọn sọ fún yín báwọn ti ṣe tán, ọpẹ́ tí ìbò ti ready ní tiwọn. Ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ̀yin ní ìka ọ̀dájú ènìyàn alábòsáìn. Má sọ pé àgbààgbà gbogbo yín mọ́ra yín, ẹ mọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àgbààgbà, ẹ̀yin àgbààgbà. I don't need to be mentioning bóyá ṣe ẹ mọ́ra yín. Tó bá jẹ́ àgbààgbà, mi ò ní ìdá tí sọ fún ẹ kó tó ní. Ẹ̀yin lálábòsí. Wọ́n láwọn ready, ṣèbẹ́ láwọn ọmọ síbẹ̀ sí Senate, ṣèbẹ́ láwọn ọmọ sí Rep. Ẹ pè wọ́n, ẹ sọ fún wọn pé ó ti dójú ẹ̀ báyìí o, ẹ jẹ́ ká jókòó, ká sọ̀rọ̀, ká pín kó ní kálukú ṣe tiẹ̀. Tó ń bá sọ fún pé Nàìjíríà máa tò, bàbá ńlá irọ́ ni. Mo guarantee yẹn, lọ́kọ̀ọ̀rọ̀ mi sílẹ̀. Today is 19th day. Mo yẹ kí èèyàn máa pè ṣé o dẹ̀ máa rí pẹ́ nìyẹn ó ń busy ẹ̀. Why you have to stop? Tó bá ti pè yàn lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, tó bá ti busy ní kọ́lẹ̀ fílẹ̀, kó ní sùúrù fún. Èní ọjọ́ 19, 19th of February 2024, ẹ kọ sílẹ̀. Tó bá máa di kọ́dún yìí tó parí, ẹ róye tí àpò rẹ̀ sì máa dà. Mi ò ní sọ ju yẹn lọ mọ́. Kọ́dún yìí tó parí, ẹ máa róye tápò rẹ̀ sì á dà. Bẹ́ẹ̀ ni mo sọ fún Ọmọlúkà ni mò ń jẹ́. Kò ní bàjẹ́ fún yín. Ó yá o ní Ìgbòho, ó yá o ní Ìgbòho. Yorùbá ló wù mí. Ó yá o ní Ìgbòho, ó yá o ní Ìgbòho, ó yá Ìgbòho sòsè, Ìgbòho ń ṣòkú ìyá rẹ̀, Ìgbòho ń ṣòkú ìyá rẹ̀. Ní ìmúrí kọ Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ kí lè máa kọrin dáadáa o. Ọlọ́run ọba ẹ ṣé o. Mo dúpẹ́ láwọn gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pápátá, kò ní bàjẹ́ fún yín o. Ọ̀nà yín á túbọ̀ máa là. Ẹ túbọ̀ nọwọ́ sí wa. A nílò owó mọ́tò sí i. Ẹ dákun, bàbá gbọ́kọ̀, bàbá gbé bọ́ọ̀sì méjì kò burú, bàbá gbé bọ́ọ̀sì méjì kò léwọ̀. Ẹ ràn wá lọ́wọ́, Ọlọ́run á pọ́n yín lé, ojú òní tì yín. Ẹ já fi ìmoore hàn fún Sunday Ìgbòho, ẹ já fi ẹ̀mí ìmoore hàn fún.
Aláàánú olóore ọmọ Yorùbá ni tọ́lọ́run lò. Ẹ jẹ́ ká fi ẹ̀mí ìmoore hàn fún. Ikú Yorùbá nìyá yẹn náà kú. Ikú Yorùbá ni. Tí ó rọrùn ní kábíyamọ kó má fojú rí ọmọ ẹ̀, kó gbọ́ pé wà nínú sálángá, kó gbọ́ pé wà nínú kólú ọlọ́pàá, kó wá gbọ́ pé wà lọ́gbà ẹ̀wọ̀n fódìdí olú ọmọ tí òun sọmọ lásán. Ẹ wá ní ìrònú ẹ̀wọ̀n nípa ìyá yẹn, á pa ìyá. Ẹja jẹ ẹ̀yẹ ìkẹyìn tó tọ́, ẹja ṣe fún ìyá yìí, ẹja ṣe fún. Ọmọlúkà ni mò ń jẹ́, kò ní ju bẹ́ẹ̀ lọ. Ètò mi ò ń ju 1 hour lọ, torí pé kí ni? Kò sí data, no data for data. Gbogbo ẹ̀ ló kàn data. Ẹnìkan béèrè, oníṣẹ́ ata tó tún gbìn wá látòkò ń tó yẹ kí dọ́là tún àfẹ́ tiẹ̀ ni. Sùn síbẹ̀, máa wòran, sùn. Ìrìn tó ń rìn lásán, ẹsẹ̀ tó ń rìn gan, dọ́là máa àfẹ́ tiẹ̀ láìpẹ́. Ẹsẹ̀ tó fi ń rìn, dọ́là máa àfẹ́ tiẹ̀. This is my contact. Ìwọ tó bá fẹ́ kàn sí wa, tó fẹ́ kàn sí Ọmọlúkà, 07046092484. Lẹ́ẹ̀kan sí, 07046092484. Ọmọlúkà is my name. Ó yá, ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Kọ́ ní kíákíákíá ká tó máa lọ. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Thank you.